Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé orúkọ yín ga, yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. Àwa tá à ń sọ̀rọ̀ yín náà, a dúpẹ́ nítorí ẹ̀mí àti agbára tí ẹ fún wa láti lè sọ ọ̀rọ̀ yín jáde, láti lè sọ ọkàn yín jáde. A gbàdúrà kí bá sí lọ náà ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa níyè, àtàwa tá à ń sọ̀rọ̀, àtàwa tá à ń gbọ́rọ̀, kí ọ̀rọ̀ yín ó lè wọ inú ayé wa lọ, kí agbára tó wà náà ó lè sọ wá di olùṣe rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú náà ẹ̀kọ́ wa. Òní sì ni ẹ̀kọ́ kẹsàn-án lórí àkórí ẹ̀kọ́ tó sọ pé májẹ̀mú méjì. Ìdí ẹ̀ tá a fi lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣàlàyé àwọn ẹ̀kọ́ bíi mélòó kan tá a kọ́kọ́ ṣe ní àkórí ẹ̀kọ́ yìí, ó ní wípé a fẹ́ fi ìpìlẹ̀ ẹ̀kọ́ yìí lélẹ̀ dáadáa kó lè yé wa dáadáa. Nítorí náà, tó bá jẹ́ wípé bóyá ẹ̀kọ́ táwa ẹ̀ṣẹ̀ ń gbọ́ ilé, bóyá ẹ̀kọ́ kìíní táwa ń gbọ́ lélẹ̀ inú gbogbo ẹ̀kọ́ tá a ti ṣe, màá gbà wá níyànjú ká lọ wo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kó tó di ẹ̀kọ́ kẹsàn-án. Ó ṣe pàtàkì láti ní òye àwọn nǹkan tá a máa sọ, kó má dàbí ìyá pé bóyá àwọn nǹkan tá a kàn ń gbọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé a kò sí òye tí Ọlọ́run fẹ́ ká ní níbẹ̀. Nítorí náà, nǹkan tí mo fi ń gbà yàn níyànjú nìyẹn. A ó lọ ní sínú ẹ̀kọ́ tòní. Ní ṣókí, àwọn nǹkan tá a fẹ́ sọ fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí, òun náà ni a ti ń mú àwọn nǹkan yẹn jáde. Nítorí náà, màá ká àwọn gbólóhùn kan láti inú ẹ̀ lónìí, màá sì ṣàlàyé àwọn gbólóhùn yẹn. A sọ wípé gbogbo ìṣẹ́gun yìí nítorí wa ni àti fún wa ló jẹ́ kí Kristi. A sọ wípé àwọn àyọrísí wípé Jésù ti ṣẹ́gun ikú, ṣẹ́gun ẹ̀bi ikú, ṣẹ́gun èṣù, ṣẹ́gun ẹ̀ṣẹ̀ ni wípé gbogbo ìṣẹ́gun yìí nítorí wa àti fún wa ló jẹ́. Nǹkan tá à ń sọ níbí báyìí òun ni wípé ìṣẹ́gun tí Kristi gbà látàrí wípé ó kú, ó sì jíǹde kúrò nínú òkú, nítorí wa ni. Báwo la ṣe mọ̀? Ẹ já lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 28. Tá bá lọ sínú ìwé Matthew orí 28, ìgbà yẹn ni Matthew kọ sílẹ̀ nípa àjíǹde Kristi, nígbà tí Jésù Kristi jíǹde. Ẹ já wo nǹkan tó ṣẹlẹ̀. Ìwé Matthew orí 28 yẹn ní orí 28 láti ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Ó ní nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 11 jáde lọ sí Gálílì, sí orí òkè tí Jésù ti sọ fún wọn. Nígbà tí wọ́n sì rí, wọ́n forí balẹ̀ fún un, ṣùgbọ́n àwọn mìíràn sì iyèméjì. Jésù sì wá, ó sì sọ fún wọn pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. A ó rí i pé nǹkan tí Jésù Kristi kọ́kọ́ kéde fún wọn nìyẹn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé òun ni a ti fi fún mi. Nǹkan tó sọ yìí, Pọ́ọ̀lù náà nínú ẹ̀písítélì sí àwọn ará Fílípì, ó sọ náà ní inú ìwé Fílípì orí 2, tá a bá lọ síbẹ̀ bóyá ẹsẹ̀ 8 títí dé ẹsẹ̀ 10, ó sọ fún wa nípa agbára àti àṣẹ tí a fi fún Kristi lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú. Ṣùgbọ́n ó ní díẹ̀ tó fi gba àṣẹ àti agbára yẹn. Ó sọ díẹ̀ nínú ẹsẹ̀ táǹkà yìí, nínú abala Bíbélì táǹkà yìí, nínú ìwé Mátíù orí 28 yìí. Ẹ jẹ́ á wá tẹ̀síwájú báyìí, ká wá wo, màá tún ẹsẹ̀ 18 yẹn kà, màá wá kà wọ ẹsẹ̀ 19. Ó ní pé Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára lé ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Nítorí náà ẹ lọ kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptísì wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ó ní pé gbogbo agbára ni a ti fi fún mi. Nítorí náà, nítorí kíni? Nítorí gbogbo agbára àti àṣẹ tí a ti fún mi láyé àti lọ́run. Nítorí èyí, nítorí ìyẹn, ó ní kí ẹ lọ. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ó ní wípé látàrí wípé a jẹ́ Kìrìsìtẹ́nì, látàrí wípé Ọlọ́run tẹ́wọ́ gbà wá, látàrí wípé Ọlọ́run ò fojú ẹlẹ́ṣẹ̀ wò wá mọ́ lẹ́yìn ìgbà tá a bá ti gbàgbọ́ nínú Kristi, àtàrí wípé nǹkan tí Jésù Kristi ti ṣe ni, látàrí ikú àti àjíǹde rẹ̀ ni, ó gba ipò táwa wà, káwa náà lè gba ipò tó wà ní. Ìdí ẹ̀ tí tó fi ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á ka inú ìwé Kọ́ríńtì kejì, inú ìwé Kọ́ríńtì kejì orí kẹ, inú ìwé Kọ́ríńtì kìíní. Ẹ jẹ́ á ka inú ìwé Kọ́ríńtì kìíní orí 2 láti ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 8. Ó ní ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀, àní ọgbọ́n tí ó farasin, èyí tí Ọlọ́run ti lànà rẹ̀ sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa. Ó ní pé à ń sọ̀rọ̀ nípa ọgbọ́n Ọlọ́run. Nǹkan tí Pọ́ọ̀lù sọ débẹ̀ yẹn, ó ní wípé ó ní pé à ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run. Nǹkan tó sọ wọ ọbẹ̀ yẹn, Ó ní wípé ó ń sọ̀rọ̀ nípa ikú Jésù Kristi àti àjíǹde rẹ̀, nítorí pé nǹkan tí àwọn èèyàn máa ń rò láyé ìgbà yẹn ni wípé bóyá Jésù Kristi kàn kú ni bí gbogbo èèyàn ṣe máa ń kú. Nǹkan tó ń sọ, ó wá ń sọ wípé ikú Jésù ò ń ṣe ikú lásán àti àjíǹde rẹ̀ kò ń ṣe lásán, wípé ó ní í ṣe pẹ̀lú ọgbọ́n Ọlọ́run. Ìyẹn ni pé ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà láti rí wípé òun bá wa làjà pẹ̀lú ara rẹ̀. Nǹkan tó ń sọ mẹ́rin nìyẹn. Tá bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbá ṣe pé wọ́n mọ̀ ọ́n, wọn kì bá tí kan Olúwa ògo mọ́ àgbélébùú. Ó ní pé ńgbà tí wọ́n ń kan Jésù Kristi mọ́ àgbélébùú, wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọn ò mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù Kristi náà sọ bẹ́ẹ̀. Ó ní pé bàbá, dáríjì wọn nítorí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Nítorí náà wọ́n rò pé àwọn kan kàn má gbélébùú báwọn ṣe máa ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ òdì sí ẹ̀sìn wọn, wípé nǹkan tó tọ́ sí ẹni yẹn, nǹkan tí wọ́n ṣe sí Jésù nìyẹn, nǹkan táwọn rò nìyẹn. Ṣùgbọ́n àwọn ò mọ̀ wípé àwọn ń kópa nínú ìpinnu Ọlọ́run láti mú wa làjà pẹ̀lú ara rẹ̀ ni. Ara nǹkan tí mo fẹ́ ká dìmú jù lọ, nítorí pé gbogbo nǹkan tí mo sọ yẹn, àwọn nǹkan tí mo ti sọ nínú ẹ̀kọ́ tá a ṣe kọjá àti àwọn ẹ̀kọ́ mìíràn ni. Nítorí náà kò ń ṣe àwọn nǹkan tuntun. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ ká fàyọ jù nínú ẹ̀kọ́ yìí, máa sọ fún yín nísìnyí. Tá bá ka inú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 6, ó ní nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, lé àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Ó sọ pé ìgbà tá a jẹ́ aláìlera. Kí ni aláìlera ń bẹ̀ yẹn? Aláìlera ń bẹ̀ yẹn ò túmọ̀ sí ẹni tó ń sọ̀kùnrùn tàbí ẹni tó ń ṣàìsàn rárá. Torí tá bá wo nǹkan tó sọ débẹ̀ ẹ̀ pé mo máa ń sọ fún wa, ọ̀pọ̀lọpọ̀ wa tá bá jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì ní lábẹ́ ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tá à ń ṣe yìí, mo máa ń sọ fún wa wípé nǹkan tí wọ́n sọ débi gbólóhùn kan pàtó nínú Bíbélì, ó ṣe pàtàkì láti ní òye gbólóhùn yẹn tàbí nǹkan tí wọ́n tún sọ lẹ́yìn ìgbà tí wọ́n sọ gbólóhùn yẹn, ní àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní context. Ìyẹn ni wípé tí a bá wo gbogbo àwọn nǹkan yẹn, àgbà mìíràn wà tó yẹ pé tá a bá dédé fa gbólóhùn kan yọ nínú ẹsẹ̀, nínú àwọn abala Bíbélì kan, ó ṣeé ṣe kéèyàn ṣe àṣìtúmọ̀ gbólóhùn yẹn. Nítorí náà gbólóhùn tí mo kà yìí inú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 6 yìí, màá wo nǹkan tí ó sọ débẹ̀. Ẹ já wo nǹkan tó sọ débẹ̀. Nítorí náà màá ka ẹsẹ̀ 6 tí mo tọ́ka sí yìí, màá wá ka àwọn ẹsẹ̀ tó jẹ́ wípé àwọn nǹkan tá a sọ lẹ́yìn ẹsẹ̀ 6 yẹn. Ẹ já tún ẹsẹ̀ 6 yẹn kà. Ó ní pé nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run, nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan tó kú fún olódodo, ṣùgbọ́n fún ènìyàn rere, bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àti kú. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Nítorí náà kí ni aláìlera tó ń sọ yẹn? Ìgbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, ìgbà tí a lè ran ara wa lọ́wọ́. Kò sí, mo máa ń sọ fún wa pé kò sí bí èèyàn ṣe ṣe akitiyan tó, kò sí bí èèyàn ṣe gbìyànjú tó, ìgbìyànjú wa ò lè tẹ́ Ọlọ́run lọ́rùn, torí pé okun àti agbára tá à ń lò láti gbìyànjú, Ọlọ́run ló fún wa. Ọlọ́run náà ló sì ń sọ fún wa wípé okun àti agbára tó o ní láti máa gbìyànjú láti tẹ́ mi lọ́rùn yẹn, òkú yẹn òun sọ̀nà. Ọ̀nà ni wípé kéèyàn gbàgbọ́ nínú oore ọ̀fẹ́ Kristi èyí tí a ṣe ìgbékalẹ̀ rẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé nígbà tí àwa jẹ́ aláìlera, a lè ran ara wa lọ́wọ́, a ní agbára láti tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó ní ìgbà yẹn ni ta ní kú fún wa o, ìgbà yẹn ni Kristi kú fún wa. Nítorí náà àtàbà sọ pé Kristi kú fún wa, kí ni ó sọ wá dà? Tàbá níwọ̀n ìgbà tó yẹ pé ó ti gba ipò wa, ipò tó yẹ ká gbà lábẹ́ ìdájọ́, nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ìdájọ́ ẹ̀ṣẹ̀ nìyẹn, ipò tó yẹ ká gbà lábẹ́ ìdájọ́, Kristi ló gbà. Kí wá ní èyí já sí nínú ayé wa? Ó ní wípé ó sọ wá di ẹni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Nítorí náà tá a bá lọ síwájú Ọlọ́run láti gbàdúrà, à ń gbàdúrà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé bí a pé a wá lórúkọ ara wa rárá, a ní wá lórúkọ ara wa, a wà gẹ́gẹ́ bí Kristi ṣe máa ń wá síwájú ènìyàn. Ìdí ènìyàn tó fi jẹ́ pé tá a bá wá síwájú Ọlọ́run láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, láti nínú àdúrà, nǹkan tá a máa ń ṣe òun náà ni wípé a máa ń gbàdúrà pẹ̀lú ìgboyà. Ìgboyà yẹn ò dúró lórí òdodo ara wa. Jésù Kristi sọ fún wa nípa àwọn méjì tí wọ́n lọ sínú tẹ́ḿpìlì. Ẹnìkan wà tó jẹ́ wípé ó gbàgbọ́ nínú òdodo ara rẹ̀, ẹlòmíràn, ẹnìkan wà tó jẹ́ pé ó gbẹ́kẹ̀lé àánú Ọlọ́run. Nítorí náà nínú ìgbàlà àti gbẹ́kẹ̀lé àánú Ọlọ́run àti di onígbàgbọ́. Ìyẹn ni ẹni tó bá ti gba Jésù Olúwa àti olùgbàlà rẹ̀ o. Ní báyìí àwa ní ẹ̀tọ́ láti wá síwájú Ọlọ́run láti gbàdúrà. Nǹkan tí ó túmọ̀ sí nínú ayé wa nìyẹn, àti láti rí nǹkan.
Nǹkan yẹn gbà, nítorí pé tá a bá wà nípò Kristi, bọ́lọ́run ṣe ń ṣe sí Kristi náà ni ó ṣe ṣe sáwa náà. Nǹkan tí Jésù sì ṣe nìyẹn nínú ikú àtàjíǹde rẹ̀. Ó gba ipò wa káwa lè gba ipò rẹ̀ ni. Tá a bá wo inú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21, nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹsẹ̀ rẹ̀, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ìyẹn ni wípé ó fi wá ṣe olódodo, ó fi wá sí ipò olódodo ni. Olódodo níwájú Ọlọ́run kò ń ṣe nǹkan tí ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ èèyàn, nítorí pé iṣẹ́ ọwọ́ wa kò tó láti jẹ́ kí Ọlọ́run rí wa gẹ́gẹ́ bí olódodo. Ó ní pé gbogbo òdodo wa dàbí àkísà ẹlẹ́gbin. Nǹkan tó sọ nìyẹn. Ó ní pé tí wọ́n bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni ó lè dúró? Nítorí náà kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ sọ̀yà wípé ní orúkọ ara mi tàbí nípa òdodo mi, nípa ìwà rere mi ló fà á tí mo fi di ẹni ìtẹ́wọ́gbà wájú Ọlọ́run. Nǹkan tó ń sọ wá di ẹni ìtẹ́wọ́gbà wájú Ọlọ́run, òdodo Kristi ní. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi yóò gbàdúrà pẹ̀lú ìgboyà. Ìgboyà yẹn ó ní í ṣe pẹ̀lú òdodo Kristi, ó ní í ṣe pẹ̀lú àánú Ọlọ́run, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òdodo ara wa. Lóòótọ́ lóòótọ́, ó yẹ ká rìn nínú ìlànà Ọlọ́run. Bíbélì sì sọ fún wa wípé ká rìn nínú ọ̀nà Ọlọ́run. Oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì la lè tọ́ka sí, kò sí yẹn là ń sọ lónìí. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ lónìí ò ní wípé ẹ jẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé nínú àánú Ọlọ́run, ẹ jẹ́ ká ní ìgboyà. Àìní ìgboyà kò ń ṣe ẹ̀mí, kò ń ṣe àmì ìrẹ́ra ẹni sílẹ̀ níwájú Ọlọ́run, àmì àìní òye nípa ipò tí Kristi ti fi wá sí nípa ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà nǹkan tó ń fa ìfòyà tí ò jẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé, tí ò jẹ́, nítorí náà nǹkan tó ń fa ìfòyà tí ò jẹ́ ká ní ìgboyà láti wá síwájú Ọlọ́run, Jésù Kristi ti mú un lọ nípa ikú àti àjíǹde rẹ̀. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí.